The darkness you endured. You are the light that refused to surrender. It's not the bruises on the body that hurts, it's the wounds of the heart and the scars on the mind. You are not the darkness you endured. You are the light.
Kí lẹ lọ gbẹ̀yìn inú ẹ̀rọ yìí báyìí? Ah, ọ̀rọ̀ yín àfi kí n máa wò ó yín ni o.
Ah.
Ẹ káàbọ̀.
Khadija, what happened? You no go school ne?
I'm back.
Back from school?
Yes.
Ah! How many o'clock you go to school? You come back now, you say you are back from school.
Ọyọ tẹ́yìn bá ti dé báyìí, wàhálà àti ni pé you go back to school. Ṣé ẹ̀yin ò rágo ni? Ẹ̀rí pọ́mọ ti dé láti iléèwé ni. Wàhálà yìí ti pọ̀ jù. Abímọ máa wò.
What to be my agogo is not working very well. So what about Kemi?
She's here.
Kemi, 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 Kemi. Aha, meet me for inside, go. Ke na ki tsako kina dukan barkono ki tashi ma mutane a nan nan.
Wá bí, padà wá bí. Ọ rí bó ṣe ń gbọ̀n, ẹ wò pònú. Mo ti ń sọ fún ẹ Kẹ́mi, tó bá pín nílé tó ti wá, wọn kì í ṣiṣẹ́. Ọ̀dọ́ tèmi tí wọ́n mú ẹ wá gbogbo gbà, wàá máa ṣiṣẹ́, wàá ṣe kárakára ní pápá. Ó ti gbọ́, èwo ó wá ń gbọ̀n, ó wá fi rìfáàsì sí. Ṣé òun wa mọ́tò ni? Èwo ni rìfáàsì ọkọ̀ tó wá ń ṣe? Kí ló mú ẹ gbọ̀n? Wọ́n nù ẹ ni. Níjọ́ ti dé bí wọ́n ti nù ẹ. Ta ló ṣe nǹkan tó fẹ́ fún ẹ? Sọ̀rọ̀ ẹ o, má jẹ́ lálàsí ẹ o. Wọ́n dé jáde lọ́lọ́ dá wọn lóhùn jàre. Wo wá ń tiẹ̀, ṣé o ti ṣa gbogbo ata tí mo ní o ṣà yẹn? O ti kó gbogbo ẹ̀ sínú apẹ̀rẹ̀. Ó bá wù wọ́n náà kó má ṣiṣẹ́. Ìwọ náà tún béèrè mi. O ti já tán, ó mà ti ń sòun lẹ̀. Ọmọ ayé, ọmọ lára bèbí. Tó o bá ti wá báyìí inú mi máa ń dùn ní. Jẹun sókè jọ, o ṣe, o ṣe o, màmá retí ẹ o. Ọkọ mi, káàbọ̀, tó wà dáadáa. Kẹ́mi, ó yálé ni. Kẹ́mi, kí ló ṣe?
Àtọ́jú ló ń sọ fún mi pé òun ò dúró sọ́dọ̀ wa mọ́.
Òun ò dúró sọ́dọ̀ wa mọ́. Kí ló ń ṣe?
Mi mọ̀, kò sọ fún mi.
Ó lè jẹ́ ìyá ẹ̀ wà nílé.
Rárá, mọ́mí ò sí ló dà pé ó ń bínú ni.
Bínú ṣé tiẹ̀?
Kò sọ fún mi.
Àbí sẹ́mi?
Mi mọ̀.
Wọ́n fi ti Kẹ́mi lẹ̀, gbóhùn kó lọ máa ń lọ́lẹ̀ yín, ó yá lọ change kó padà wá ń sìn. Àbọ̀bọ̀ ọmọ téèyàn ń tọ́, àbí kì í ṣe Kẹ́mi ni? Ọmọ tẹ́mi ti ń tọ́ láti inú oyún, kí ìyá ẹ̀ tó máa gbé wá fún mi ní kókó. Ó wá lóhùn bínú, kò wá dúró sọ́dọ̀ èmi mọ́. Ẹ má lọ! Ṣé bí mò ń ràn yín lọ́wọ́ ni? Ṣọwọ́ tí ìyá ẹ̀ fi ilẹ̀ ló fi ń jẹun ni. Ẹ lọ jàre, máa lọ, mi ò ráyè, èmi ò ráyè o. Mi ì fọmọ tí ó yọ mí lẹ́nu rárá o. Ọmọ tí ó da èèpọ̀ jẹ́ mi, mi ò fẹ́. Á Kẹ́mi, Kẹ́mi, ọmọ kékeré.
Wọ́n mo ṣẹ̀ṣẹ̀ ń wọlé ní jàre. Okay. Ah. Mo ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni. Ah, Kẹ́mi, mo ti fi sọ́dọ̀ èèyàn kan, ilẹ̀ ti ṣú tí ẹ̀rẹ̀ mi lè lọ gbé. Tó bá dàárọ̀ ọ̀la, Ọlọ́run kú ṣe kò sí school lọ́la, má lọ gbé. Kí ló mì? Ẹ wo mi ò fẹ́ o, mi ò tiẹ̀ ráyè ẹjọ́, má bá mi sọ. What do you mean pé mi ò tọ́jú ọmọ? Ìwọ ló ti ń bá mi wò láti kékeré wa ni. Ah, kí ni ìyá tún fẹ́ ṣe tí mi ò ṣe? Mo ń tọ́jú ẹ̀, wo mi ò tiẹ̀ ráyè ẹjọ́, please.
Jọ, ó rẹ̀ mí, ó rẹ̀ mí bí mo ṣe wà. Ìwọ ló bá mi tọ́jú ẹ̀ láti kékeré ni. Kí ló ń ṣe ẹ́? Ó ṣe máa accuse mi pé mi ò tọ́jú ọmọ mi? Is it a crime láti fi ọmọ sọ́dọ̀ èèyàn pé kó bá mi tọ́jú ẹ̀? Ó ṣe, mo trust wọn. Wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ṣẹ̀ṣẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́la, mo ṣẹ̀ṣẹ̀ ń dé ní jàre, ó rẹ̀ mí. Ó dàbọ̀. Can you imagine? Wọ́n sọ fún mi pé mi ò tọ́jú ọmọ.
There's something I've been meaning to talk to you about.
What about?
I noticed you and Femi taking your bath together in the bathroom yesterday. Why do you keep doing something like this? Don't you know Femi is grown already? Before you know it, we'll...
Know what? Mommy Femi, know what? Eh? Why do you always pick on everything? Eh? Gbogbo nǹkan ṣá ló máa ń kàkún. Kí ni big deal pé èmi àtọmọ mi jọ ń wẹ̀ ní bathroom? Tell me.
Things have changed. Things are different now. All I'm saying is that we have to be careful with our kids.
Mo ti gbọ́ ẹ. Is that all?
I only want to say that I'll be coming back late tomorrow.
That is not new. Me too, I won't be around. I have a party tomorrow. Never mind. The kids will take care of themselves.
Can't you stay behind and leave the party?
Stay behind where? Ṣorí pò serious. So, Fẹ́mi àti Banji, wọ́n jẹ́ aròbó tí wọ́n lè tọ́jú ara wọn. When I was their age, mo ti ń lọ ń tata. If you want to stay back, fine. I have a party.
Mine is work.
It's all the same, my dear.
Kíyèsí. Kíyèsí. Yeah, kíyèsí.
Ìyá Fẹ́mi, ẹ káàsán. Ti ẹ̀dẹ̀ yín náà ni mò ń wá lọ. Dára sí mi, nǹkan tó ní Fẹ́mi ṣe fún ya sọ lójú ẹ̀. Ṣó lè sọ̀rọ̀ ni? Ìyá Fẹ́mi, bá mi kìlọ̀ fún Fẹ́mi o. Gbogbo eré tó ń bọ́ ọmọ mi ṣe yẹn, mi ò fẹ́ o. Mi ò fẹ́, bá mi kìlọ̀ fún gidi gan o.
What is the issue? What? But two of them are friends.
Èmi ò tiẹ̀ fẹ́ mọ̀, mi ò fẹ́ jẹ́ kán jọ ṣọ̀rẹ́. Mi ò fẹ́ ọ̀rẹ́ ọkùnrin àtọkùnrin. Mi ò fẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi kìlọ̀ fọ́mọ yín gidi gan o. Kó má bá ọmọ mi ṣeré òṣì o.
Femi, what did you do to your friend? Are you sure?
Ẹ jẹ́ ká ti bí igi ìṣáná kíyèsí ogun.
Okay.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Olúwakẹ́mi.
Sir.
Ọ máa ń ní ọkùnrin làdá. Ọkùnrin làdá. Ẹni tó tún wá mú dání gan, ọkùnrin ló ń ṣe. Ṣòrí ni gbogbo eré ni màá bẹ́ẹ̀ ṣe.
Oh yeah, ẹ̀yin náà.
Gbogbo eré pátá.
Gbádùn mi. Máa tọ́jú yín gan. Máa tọ́jú ẹ. Máa tọ́jú ẹ. Tọ́jú ẹ.
Aunty.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ fẹ́ bọ́ síta, àbí ẹ need anything?
I was gonna get cigarettes for me and my husband.
Ẹ fẹ́ bọ́ síta gate?
Bẹ́ẹ̀.
Ah, ẹ má bínú mà, ẹ ní lè bọ́ síta because ní hotel wa níbí báyìí, tí èèyàn méjì bá wọnú hotel room, èèyàn méjì náà ló gbọ́dọ̀ jáde.
Madam.
Yes, ma.
I just said I want to get cigarettes for me and my husband.
Mo understand yín, but èmi náà, ẹ jẹ́ kó yé yín mà. Nǹkan tí mò ń sọ ni pé téèyàn méjì bá ti wọnú hotel room, ẹ̀yin méjì náà lẹ gbọ́dọ̀ jáde.
In that case, put a call through to my husband.
Really?
Ó ṣe sọ fún ẹ̀sìn tán pé mo kàn fẹ́ ra cigarette fọkọ mi, èmi náà dẹ̀ fẹ́ fa nǹkan.
Okay, no problem. Ẹ má pẹ́ ńgbà yẹn.
Thank you.
You're welcome, ma.
Kí ló ṣẹlẹ̀?
Sir, aunty tó ń lọ yẹn ni wọ́n ní pé àwọn fẹ́ bọ́ síta lọ get cigarette fọ́kọ àwọn. Meanwhile, wọ́n gbé báàgì dání. So I'm confused pé èèyàn tó lóun kọ́ fẹ́ get cigarette, ó tún gbé báàgì.
Anyway, no problem. Má embarrass anybody.
All right.
Kí ni room number?
Room 305, sir.
305.
Yes, sir.
Jẹ́ kí n lọ wò.
All right, sir.
Hello, sir. Hello, sir. Hello, sir. Ẹ̀jẹ̀, blood.
Kó ló ṣe bá mi ti ọ̀rẹ́ mi sẹ́sùn àwa ọmọ tó mọ́ gbé wá bí yẹn, kó sì tó wá ra kan fún mi lálẹ́ yìí. Ah, Ọlọ́run, bá mi ti sẹ́sùn àwa. Ah, Ọlọ́run, èèyàn gidi ni bàbá, èèyàn gidi ni. Ah, ẹ rà mà, ṣé ti ń lọ ni? Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń kánjú?
Get the gate, please.
Ga, kí ló tẹ̀ wá, kí ló tẹ̀ ń lejú báyìí? Ah, ṣé wọ́n ti jìyàn yín jù ni? Ó ga ọ, ẹ má bínú o. Kí ló ń ṣe eré ló lejú bíi kíní báyìí? Ah, bí ó ti lo bàbá bá ìyàgbó òun ló mọ̀ wàhálà tí ẹ̀ nìyẹn.
Àti dáràn.
Ọ̀rọ̀ bíi ti báwo?
Ó ti kú sínú room yẹn.
Mo dáràn. Ọkọ mi bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ wẹ́lẹ́ lẹ́yìn yẹn lọ́wọ́ ni ó ní ẹni lẹ́ni lẹ́ni lẹ́ni. Mo dáràn yẹ. Ṣé tí ẹ bá mi lè lọ? Ọkọ mi bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ o. Àlejò ti kó bá mi.
Gate man. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ibo lady yẹn gbà? Lady pupa yẹn.
Ó ti lọ tipẹ́.
Ó ti lọ tipẹ́. Ah, ó ti open the gate, ó ti pààyàn.
Ó ti pààyàn kẹ̀. Ah, ó ti pààyàn. Ọ̀gá, aṣáà ní jẹ gbèsè báyìí tó lọ lọ. Èmi ìfẹ́ sílẹ̀kùn fún ọ. Ọ̀gá, ṣe rí mú. Wọ́n lọ. Mo fẹ́ ṣe báyìí o.
We live in a crazy world. Forest is becoming a playing field where everything is becoming so strange.
Ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Tolú, ò ṣẹ̀ mí, ò ṣẹ̀ mí.
Okay, so kí ló wá dé tó ò nífẹ̀ẹ́ mi?
Tolú, mo nífẹ̀ẹ́ náà, ìwọ náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Kí ló wá dé tó kí n fọwọ́ kàn mí?
Just not ready.
You're not ready. Wait, I don't understand. Kò yé mi. Do you know how many guys ask me out on a daily? And I keep refusing because of you. Banji, gbogbo ìgbà ni mo ń fara bẹ́ẹ̀ náà. Eh? It has to stop. I'm tired. Tó bá ti ready, you know where to find me. Ṣùgbọ́n, kò ní nice day.
God, please help me. Help me.
Ní alẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ẹ mélòó lẹ wà on duty?
Èmi àti manager mi.
Ìwọ àti manager?
Bẹ́ẹ̀ ni.
Are you trying to tell me pé ẹ ní security?
Oh, My bad. Èmi manager pẹ̀lú security ma.
Manager, ṣé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn?
Exactly.
Okay. Hello, Obake. Alpha. Really? Ah, ibi tẹ́mi wà níbí báyìí náà, in fact, ó sad gan. Okay. Kò sí problem. All right. Yeah, later. Yeah. Manager, ẹ máa need láti tẹ̀lé mi dé station wa o.
Àwọn máa tẹ̀lé yín, àwọn náà lọ manage everything, àtàwọn àti hotel àti àwọn customers tó ń wọlé, àwọn náà lọ manage gbogbo ẹ̀ mà. Wọ́n máa tẹ̀lé yín.
Anyways, kò sí big deal, just for questioning.
No problem. Just allow me to pick some certain thing in my office.
It's okay, I'll be waiting for you.
Ẹ má pẹ́, manager, torí Ọlọ́run.
Kẹ́mi, nítorí tí ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀ sólúkọ̀yà.
Kò máa sẹ́ni tó gbọ́. Everybody in school.
Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní campus báyìí o. I was with him on that very day.
Really?
Yeah, ní láti ní àwọn nǹkan kan tá à ń discuss. Even while I was with him, mo rí tó pe nọ́mbà ẹ̀ pé kò rí òun.
Yeah, I saw him for like 5 minutes, and that was it.
Very, very unfortunate.
Okay.
Well, my advice for you girls, mostly ìwọ, ẹ mọ bí tẹ bá rìn sínú campus o, torí we don't know who is who. And láti wà very careful. Ṣé you understand?
Ẹ mọ̀ pé mo kì í ṣonírànù.
I know, I know.
You do know. Let me give you some treats.
Wow.
The way you like it in the office.
Wow. Thank you.
Shit. Ah.
Ah, no problem.
I left something at home. Mo gbàgbé nǹkan yẹn. Oh, they are very important.
Wow.
Ah.
Sorry about that.
It's very, very important. Some other day, Jerry. Let me go see.
Hey, hey, come and see o, come and see o, Lord of Jesus. Yeah, come and Jesus. Ah! Ah! Yeah! Ibo ló ti rí? Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Mo kò bọ́ta, mo fẹ́ lọ ra nǹkan, bí mo ṣe rí nìyẹn.
Mo tó pa bọ̀bọ̀ yìí. Bó ṣe máa ń pa wọ́n náà ṣe pa bọ̀bọ̀ yìí sẹ́wọ́n.
Talking to you, calm down. Babe. Oh God. Babe. Babe, calm down. Calm down now.
Kí ni?
You need to calm down.
Why should I calm down?
Oh God.
Wait, is it because of that girl? That thing, that's why Banji is not giving me attention.
Babe, you need to calm down.
I cannot calm down.
Okay, I'm sorry. God, what is wrong with this girl?
I'll teach her a lesson. Kò tí mọ̀ mí o.
How?
Enjoy yẹn lẹ́ni. It was so detailed.
Nwachukwu bá kọ́ ẹ níṣẹ́, ah, you go, even if you be dullard sef, o brain yẹn máa ṣí ni.
Ó wà obvious.
The man is good, Nwachukwu. Ah, forget it. Nwachukwu ń kọ́yàn. Ah, history. Ah, Nwachukwu is very, very good o.
And he was looking at you. He was just staring at you all through.
Yes, do you know the reason? Why you look like my sister? Ti lecture ẹ̀gbọ́n mi rí.
Is that so?
Then my sister was in 300 level then. Very, very, very intelligent.
Hello. Come on, hello, Angel. I just need 1 minute of your time. I'm talking to you. I'm not going to hurt you.
I know.
Very, very.
I know.
Come on.
Very, very strict.
No, he's strict, but.
No, sorry, I wasn't talking to you. I mean the one in blue.
It's detailed.
That guy.
It's detailed. I enjoyed him.
You are right, you are right.
So fẹ́ run wa ni.
Hello, come on. I just need 1 minute of your time. I'm not going to hurt you. Can I please know your name? At least your name. Can you please give me 1 minute of your busy schedule? I just need 1 minute, please.
How can he be talking to me? Ta ló mọ̀ ìyá ẹ̀ rè? Ṣé mo mọ̀ ìyá ẹ̀ ni?
I just need 1 minute of your time. Hello?
Best revenge is creating your own happiness. Despite a person's wish to take you down,
Ọ̀rẹ́, mi ò ní miss class ẹ̀ next.
don't judge yourself by what others did to you. Life is better without abuse. No matter how alone you may be.
Hello? Hello, Fẹ́mi. Bánjí ló ń sọ̀rọ̀ ẹ̀ wo fún nígbà tẹ́ gbé call ni. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ̀yin ò kì í ní problem tẹ́ ẹ̀ bá fẹ́ bóbìnrin ṣeré. Èmi kẹ̀dẹ̀ rèé, struggle ni fún èmi. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ ní kẹ́ ẹ help mi ní bí nǹkan wà tẹ́ lè kọ́ mi tó máa help mi, tó máa jẹ́ kó easy fún mi. Ẹ má rẹ́rìn náà, kò funny, ní yóò sọ̀rọ̀ eré náà. Ah ah. Ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn? Ẹ kàn rẹ́rìn, ẹ kàn ṣeré. Ẹ jọ̀ọ́ náà, mo serious now, ẹ jọ̀ọ́.
By what others did to you. Life is better without abuse. No matter how alone you may be.
Wọ́n dẹ̀ rẹ́rìn ṣá. Ṣó funny ni?
No matter how alone you may be. Oh, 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 oh,
Where do we even go and eat sef? Are you not hungry?
I'm hungry. Please, let's just hurry up.
Mi ò tiẹ̀ ní.
I hope you get something to eat fast.
That's the girl.
Really?
That is the girl.
See, Talini, let's wait for her. Let her get here.
Jẹ́ ká dúró dè díẹ̀.
Ká dúró then, of course. Ah, I'm ṣe tí ẹ ta lé ní.
What is it? What?
Bá ti fẹ́ kọjá kó block ẹ̀
Bẹ́ẹ̀ni. Ní kíni?
Who are you?
Fi ọkọ mi sílẹ̀. Tó o bá fẹ́ ṣorí burúkú, kí ni mo wí? Fi ọkọ mi sílẹ̀.
I don't get you.
You don't get what? Ìwọ rí ẹ̀fọ́ lábàtà, ó yọ bẹ́ẹ̀ tí. Ṣé omi ló rò pé ó mu kú ni? Bánjí tí wọ́n ń tẹ̀lé káàkiri. Olólùwà, olúwa ẹ̀dẹ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni, èmi ni Olúwa Bánjí. Ẹni bí ọkàn mi. Leave my man alone.
Ní tí o bó ṣe rí ná.
Kí lélẹ̀?
Mo tẹ́ ẹ̀ mọ̀kàn tó kó sí.
Last warning. Last warning.
Okay. I don't care who you are. But you don't even have to believe, okay?
Ṣé ò ń gbọ́ wèrè?
Ó tẹ̀ tún sóyìnbó.
I don't have a thing with your boyfriend.
Banji is my classmate.
Dákẹ́ bẹ́jọ́. Who's classmate?
Classmate kan ló pa á pọ̀.
I don't care. Listen, I don't care. Just fi ọkọ mi sílẹ̀. Just leave him alone.
Next time, do your findings before you conclude wrongly.
Pariwo lé. Wọ́n bí jọ. We are not done. Wọ wèrè. See, when next? Leave my man alone. This is the very last warning. Mi fẹ́ bá ẹ jà o.
You hit me.
What do you want to do?
Kí lẹ fẹ́ ṣe? What do you want to do? Do your worst. People like this don't have power.
You shouldn't shout.
Wọ́n sílẹ̀ jàre.
A máa pàdé ẹ̀. Ọ̀rẹ́, let's go.
Gentle as a dove, but harmful as a snake. You becoming a wolf in a sheepskin. You gentle as a dove, but so harmful as a snake. I say you becoming a wolf in a
Ẹ jọ̀ọ́, wọ́n ṣe bí iná ti ń ṣe registration ni.
Ibi iná ti ń ṣe.
Ẹ bá mi rí Gbádébọ̀.
Gbádébọ̀. Gbádébọ̀ wo?
Governor Science 6.
Oh, mo pàdé ẹ̀ lọ́nà boys hostel ńgbà tí mo ń bọ̀ nsìn, so definitely he should be there.
Really?
Yes.
Say you becoming a wolf in a sheepskin.
I'll go check him there.
Oh, what went wrong? Looking strange but real. Yeah. Let the cat out of the bag so you could be guilt free. Ooh, say it, say it out. Yeah, speed it, don't hurt it.
Ah, bàbá.
Bàbá fẹ́ kó jẹ́ Karo.
Ẹ kò sí wèrè bàbá, mo wà pẹ̀lú yín gan 100. Ó pé ké babe, ìwọ ọmọ. Ah, ó sọ baby. Wọ́n ti ń pè ẹ́ látẹ̀kan wá tí ẹ̀ sì dúró kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Àlàyé mi lórí ẹ tó dẹ̀ fọ́ fún ẹ, ó ti yé ẹ. As a matter of fact, kò fọ́ fún àlàyé mi, ó ti yé àlàyé mi gan fọ́ fún ẹ.
You know, don't touch me.
Babe, Ilé àlàyé mi ló máa sùn mọ́jú lálẹ́ iṣẹ́ kò yé ẹni.
Ṣó wa okay?
Ah, baby, Karo ni ẹ, ó ti yé ẹ àlàyé.
Karo, wetin dey sup?
I be not know say na you send am. Him dey yarn me na Okwata. If you tell me say na you. For your matter, they don tell like you for me. I like you.
Eh?
I fall for you.
Jay! Karo, see me for this background. This one no be Janet o. This one na Caro confirm.
I wan be your Caro before before. I don hear your matter.
Caro, you know say we no dey omila o. You know how the matter dey go. And as the cassette be now, Caro, make you do am now. Make you do am now. Ah, omo, I die. Caro, Caro, make you run the package now. Make you run the package now. Omo, movement. Movement for this background. Who dey? Who dey?
Who be the person?
Men dey here. Men dey this background.
Yeah. Let the cat out of the bag so you could be guilt free. Ooh, say it, say it out. Yeah.
Moscow.
Speed it.
Moscow, Moscow.
Hold it. Say it, say it out. Yeah. Speed it. Don't hold it.
Kí la rí gbọ́ o?
Ah, ah. Tolú, ṣáà ń jà ní? Nígbà tí mo pè ẹ́ lórí fóònù tó gbé call mi, I've been worried about you.
I'm fine.
Tolu, I was worried now. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú school yìí, all the killings that have been happening on this campus, I was worried about you.
I'm fine. No one is after me and no one is killing me. So why are you here?
So, is it bad that I'm worried about you?
Wait, I don't understand. These killings on campus didn't just start now. So why are you concerned?
Well, I'm concerned. That is all that matters now, Tolu.
Okay.
Eh?
Is that all? Are you done?
Ṣá ń jà ni? Are we quarreling?
Wọ́n mi ráyè ẹjọ́ o. Ó dàárọ̀.
Tolu.
Well, bá jẹ́ kó mọ̀ pé ìwọ ló ṣe dáadáa jù nínú exam tá a ṣe lọ yìí.
Thank you, sir. Thank God.
Má ti dúpẹ́ lọ́wọ́ mi o. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Ọwọ́ mi ló wà.
I don't get.
N tí mo ti ń bẹ sọ láti ìjọ yìí tó ṣe. Mo fẹ́ kó mọ̀ pé nínú exam yìí tó bá cooperate, èmi máa sọ fún ẹ pé o pass àbó o pass. Àwa tá a lè tún ayé ẹ ṣe, àwa là ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí.
What do you want?
Fine. I want to go down with you. Ọ̀rọ̀ tá a ti ń bẹ sọ láti ẹjọ́ yìí nìyẹn.
You want it now?
Hmm?
Hello, Mommy. Mommy, ẹ má bínú. I'm sorry. I've been busy with studies and everything. Yes, ma. I remember. So Femi wants to get married.
Ah, this wedding, sha.
Mama.
E go take. Ah, it will. I hope your wife's people know your mother is Igbo and they're ready for me.
Mama, tẹ́lẹ̀ ńkọ́?
Ah, I'm thinking of really varieties of food that we're going to have there.
Event planner, part 2.
Banji.
Ma?
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Oh, Banji.
Are you sure?
Mama, leave Banji jàre. He's thinking about the wedding now.
Thinking about the wedding.
Is that not so? Banji, Banji.
Ah, I'm going to. There are some kind of food I want there. I don't want this regular Igbo food. You know my women are coming.
Mama, you know all this food, food, Igbo, Igbo. Hey, okay, oh, go spend your money anyhow.
My son is getting married.
Okay.
Because let me make noise. Ni.
Okay, oh, no wahala.
Ah, I will make ugba. I will make
Come.
I'll make ofe nsala.
Come. You need to talk follow your mama talk.
Babe, hey. Má fà mí. Kí ló ṣẹlẹ̀? Tí bá ṣe ọkọ mi, tí bá sọ nǹkan tójú mi rí ní àná. Àná alánà yìí ní class. Ah ah, búbu ó pọ̀ ọmọ mi fẹ́fẹ́.
How you dey?
Hello.
Tí bá sọ nǹkan tí ojú mi rí lánàá.
I'm sorry to bother you. I'm actually looking for this girl, Oga Pupa, very beautiful girl. I was told this is our hostel.
Ó pupa.
Yeah.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ kí lorúkọ ẹ̀?
Ah, well, that I don't know, but ó ga, ó pupa, ó fine gan. She's a very beautiful.
Ẹ jẹ́ kí n sọ̀kọ̀ fún yín. Tẹ bá ń wọ ọmọ tó ga, tó pupa, nínú hostel wa yìí, ó ń pọ̀ dáadáa.
Yeah.
Ẹ wo nǹkan tẹ máa kàn ṣe ni pé tẹ́ bá ti mọ orúkọ ẹ̀, ẹ rí bá ṣe ẹ rí púpọ̀. Ẹ bẹ̀ láti 1, 2, ẹ má bàa fi kàdé 10. Ẹ máa rí ẹni tó there's something I can do, mi lè help yín ìgbà tẹ́ ẹ bá ti mọ orúkọ ẹ̀.
But kí n bẹ̀rẹ̀ láti first one di. Babe yẹn pupa báyìí, ó wà busty and wow.
Kò sí tó jó.
Hello, babes.
How are you? Good evening. How are you?
I'm fine.
I am sorry to bother you. So I'm actually looking for this beautiful girl. She's fair in complexion. She's tall. Ó ga.
Kí lorúkọ ẹ̀?
Well, mi ò mọ orúkọ ẹ̀, but I think this is our hostel.
You don't know
Is it Juliet?
No, she can't be Juliet.
Or Deborah?
No, she's fair, tall, very beautiful.
Àbí Tomisin ni?
I don't get.
Tomisin tó wà Block C. But that one, she's slim, abi?
Is it
No, she's not slim.
Ah, no, no, no.
She's, you know.
You have to
Or it could be Yewande. Bóyá ó lè jẹ́ Yewande because Yewande náà fẹ́.
Ṣé Yewande ni?
The thing is, I have not really met her.
Ah!
But I was just trying to get acquainted with
Ó máa lágbára, ó máa lágbára.
So you mean if I go in, I can't?
You cannot even exit that gate.
Because it's
Ibi ni kí.
Ẹ wọ́n máa.
So, ẹ mẹ́ni tẹ̀ ń wá.
Mo mọ̀, but you know, I have not. She's fair, tall, and
She's fair. Keep looking for her.
Thank you anyways.
Ẹ ṣé o, bọ̀dọ̀ ọmọ tó pupa.
This life no balance o. Ẹ wo bí màá ṣe dàgbà tó tí ó báwo lèèyàn ṣe ń bọ̀ bí kan tó mọ orúkọ ẹ̀.
Ẹni eléni.
Hello. Hello. How are you? Hello, can you please stop for a minute? Hello. You know, I've been looking for you everywhere. I've checked you in your classroom, in your library, in your church, everywhere. And, you know, I've been everywhere to look for you.
And what do you want?
I just wanted us to, you know, can I have 1 minute of your time?
Okay, you want to have me? You want to go down with me?
I just want us to, you know.
Are you ready now? We can have it. You can have me.
Okay, please come in.
Shall we?
Are you sure you want this?
Absolutely.
Are you really sure you want this?
Don't you want it?
I do, of course, but I was just thinking it's just so sudden and
I make it easy.
Oh my.
So you can stop going to churches and every other place.
Are you sure you really want this?
I'm damn sure.
Kemi, I don't believe this is just gonna happen so soon.
But ṣebí nǹkan tẹ́ fẹ́ ni.
Yes.
Let me give it to you.
Oh my God. Please come and give it to me. Oh my God.
I'll take care of you.
Oh my God, please come. Oh my God. Somebody's son is going to get weird tonight. Really weird.
I'm gonna take care of somebody's son.
Oh my. Oh. Oh yeah. Oh.
You liking it?
I love it.
No.
I really love it.
I'll make you love it more.
Oh God.
Don't judge yourself.
I'm gonna make you love it more.
By what others do to you.
Like real good now.
Life is better without abuse. No matter how alone you may be.
Bastard.
No matter how alone you may be. Oh, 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 oh.
Bastard.
Oh, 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 oh. Don't be too bitter.
So you're getting married?
Oh yeah. In 2 weeks' time, I'm taking my wife to the altar.
Femi Olaiya, a successful lawyer, finally getting married and Moving forward to live his best life.
Oh, yeah.
Ṣùgbọ́n ṣe mọ̀ nǹkan tèmi go through ni? Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ṣe fún nígbà tá kéré, ó bà ayé mi jẹ́? Ẹ fi tiyín bà tèmi jẹ́.
Banji. Banji.
I am sorry for all that happened then. Ọmọdé ló ń ṣe wá, kí la mọ̀ ń gbà yẹn? But you need to move on just like I did.
It's easy for you to say. It's easy for you to say. Nítorí pé ẹ̀yin dàgbà jù mí lọ nígbà tí gbogbo nonsense yẹn ṣẹlẹ̀. I was 6 years old, for goodness sake.
Banji, Banji, I said I am sorry. I am sorry. Why do you want me to say it again? Okay, I am sorry once again. Please.
We are sorry. Okay. I'm sorry for what's about to happen.
Banji. Banji!
And they cannot
Banji! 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 Banji!
You cannot have happiness.
Banji, wait, wait, wait!
How can you have happiness when I'm here?
Banji! Banji!
You want to get married?
Wait, wait, wait,
You want to...
Irú ẹ̀kọ́ wo ló ń kọ́ ọmọ rẹ̀? Ẹ̀yin làwọn ọmọ ń wò láwòkọ́ṣe yeye. Malika na sinimá na henake amaliga. Èyí na nea. Máa wí, máa wí, máa sọ pé kẹ́ẹ̀tọ́ àwọn ọmọ. Ohun tí wọ́n ń rí, òun gbénú ọpọlọ wọn. Ohun tẹ́ bá ń ṣe lójú wọn, ohun tí wọ́n fi ṣàríkọ́gbọ́n nìyẹn. Mind what you do in the presence of children. Mind what you say, 'cause you are the role model.
Zion, ibo ló wà? Mo ti ń dúró díẹ̀ látẹ̀kan náà. How long? Okay.
Kẹ́mi, báwo ni? You don't have to look around. Tó bá jẹ́ pé ẹni tí mo nífẹ̀ẹ́ ló bá mi dọ́rùn kan tó ṣe yìí wò, máa ní òòṣà tó ń sìn nílé wa àti tó ń sìn nílé ibòmíì ló máa bá mi pa. But nítorí pé mo nífẹ̀ẹ́, I don't have to get it twisted. Anyway, o lè má mọ̀ mí, wàá tètè máa mọ̀ mí, wàá ti máa gbọ́ torí mo pọ̀. But mo need formal or informal letter àbí information àbí introduction láti introduce ara mi sí ẹ. Actually, ará àdúgbò ló máa ń pè mí, cause mo popular ládùúgbò mi. Àwọn sàbí mi tó ń bá mi rìn, wọ́n máa ń hail wọn ní tuntun ti dé. Mo fẹ́ kémi àti ẹ kájọ máa zàzú, ó ti yẹ ká máa gà sọ́lọ, ká máa gún bọ̀. Tó bá ṣe tèmi, understand, tó ti fúra ẹlẹ́ finally, máa mú ẹ dé ìlú àwọn ozu. Ibẹ̀ náà máa ti book card fún ẹ. Things are change. Gbogbo àwọn fake things tó máa ń lò, wàá bẹ̀rẹ̀ sí ní wọ original, trust me, yeah.
Kí ló porúkọ yẹn náà?
Actually, real name mi gangan ni Sanusi Adékúnlé Isiaq Alao. Ọ̀hún nífẹ̀ẹ́ lómi ṣe mi, ẹni tó bá try ẹ̀ tí ò bá ti kú, ó máa máa bùyàn jẹ kiri ládùúgbò ẹ̀.
Okay, wait.
I understand the fact. Oh, ní láti get it twisted. Mo láì bó ṣe dìde sí mi. Mo mọ̀ pé o ti ready torí mi àti ẹ compatible. And ṣorí inú campus táwa ẹ̀, ìyá kankan ò tún jẹ mímí kan ò lè mẹ́, so you have to calm down.
Just shut up. Like, I'm done listening to you. Ará àdúgbò or whatever you say your names are. Ní ọjọ́kọjọ́ tó bá tún ṣèrànràn, because mo kò ń lálàá gidi. Àti tó lálàá, mo kò ń day dream dandan mi ni. In your head. Tó bá tún pàdé Kẹ́mi, tó lọ ń run, tó ń toast mi, kó máa sọ pé o fẹ́ date mi, o fẹ́ ask me out. Ṣé mo mọ̀ kó máa ná àwọn òbí ńlé? As in, o fẹ́ kí ìyá ẹ máa kó máa kí ìyá ẹ pé ó kó ara fẹ́ra kù. Don't try it again.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe lady náà? Bàbá, ìfilẹ̀ fún bọ́dà jẹ́ bọ́ọ̀nù ilé ta ni ẹ.
Wá tẹ fẹ́ jẹ́ ṣá, kí ló ṣe? Ah, tẹ ló ń gba ah.
Olúwa bọ́nà, ẹ calm down, obìnrin lẹ́ ń bá sọ̀rọ̀. Kò tí gbúrò mi nínú campus ni. Màá ní láti ṣàlàyé ara mi fún wo bí. Ìwọ tí mo rò pé kí n mú ẹ jáde kó lọ pàdé Kọ́lù straight.
Kọ́dẹ̀ bó card fún ẹ.
Kí ló ṣe tó ó máa ní jẹ́ ká bá mọ̀? What's wrong with this girl?
Kẹ́mi, calm down, calm down.
You're here bragging.
Zion! Zion caused this. Kò kí n ṣe fault yín. As in, o lẹ́bi. Kò yẹ kó máa run mouth ẹ̀ ń bí if not for her.
Ta ni ẹ ṣojú báyìí lọ ni? Kí ló ṣe lè?
Guys, guys, calm down.
Hey! Chimo! Hey!
But Mama, I was 6.
Ah! I failed as a mother. I failed. Where was I? Hey! Chineke. Hey! Hey! Hey, me, my children gay.
No.
I'm not gay.
Shut up! You are not gay. Look at where I landed you. Lenugi. I have failed. See, where is my son? Where is my son?
Mama, is that all you can say about this? You almost killed me here. And you are here asking about your son. I swear I will kill Banji.
You are not killing anybody.
I will kill him.
You will not kill him.
Okay.
You will not kill him. Nobody's dying. Nobody's dying.
You shall see.
Huh?
Banji.
It's your fault. It's your fault. You should apologize to him. Ah!
But I did. You wouldn't listen to me.
I made a life mistake. My children.
Okay.
Look at my children. Hey!
That Banji. You kuku know me. You know me now. Okay.
Ah.
Ṣé ọkùnrin kankan deserve ẹkún obìnrin ṣá? No, they don't. Láwọn ọkùnrin tó jẹ́ pé ẹranko ni wọ́n. Bọ́ ìdúró. Kó má jẹ́ pé tòótọ́ lọmọbìnrin yìí sọ. Because tí Bánjí ṣe máa ń wò mí, ó jọ pé ó ní feelings fún mi o. Bánjí tó bá lọ jẹ́ bẹ́ẹ̀. That's good for me. And kẹ́yìn máa lọ rò pé mo fẹ́ kan òun. Àwa bẹ̀rẹ̀ sí ní jà sọ́kùnrin èmi. No. I think I need to act first. Kó tó wá lọ break out ọmọ ọlọ́mọ. Kí yẹn tó máa sunkún kiri. Okay. Hello, Banji. Yeah, sure, Wanley. Okay, màá tó dọ́dọ̀ ẹ̀ sìn. I'll join you shortly. Bóyin dáǹgùn. Okay. Good. Okay, wait, wait, wait.
Okay.
Banji.
Yeah?
Look into my eyes. There's something in your mind. What's that thing? Kí ló ń rò lọ́kàn? What do you have in mind? Sọ fún mi, kí ló wà ní orí ẹ̀ yìí? Feel free, like, feel very comfortable. Talk to me.
Actually, nǹkan wà lọ́kàn mi tí mo fẹ́ sọ fún ẹ. Moving forward, èmi fẹ́ make sure wípé I get higher scores than you. I don't want you anywhere close to my scores. Nǹkan tó wà lọ́kàn mi nìyẹn.
Only that?
Of course, that's what it is.
Well, let's see if you have that.
I will have it. Kemi, believe it.
And you have it.
Yeah, Kemi, what are you doing?
Kí ló dé? You want to rape her?
No, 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 no. It's not what you think now.
It's not what I think. It's what I'm seeing, right?
It's not what you think.
Wait, wait, Kí ló wà lára girl yẹn tó sí lára mi?
Wallahi. Kemi was.
Ó ti yé mi. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹ̀yin ọkùnrin wọn kì í tẹ́ yín lọ́rùn. Olójú kòkòrò. Rádaràda.
Tolu, it's to. Jesus Christ, wàhálà wo leléyìí báyìí torí Ọlọ́run? Ẹ́ eléyìí fẹ́ pa mí, eléyìí sọ pé mo fẹ́.
Kí ló dé? Kí ló dé o? Kí ló dé? Kí ló dé? Kí ló dé o? Kí ló dé? Yeah. Ajá tó ti rí ní tó ń jùrò. Odò tó ń rí ní tó ń gbó mọ́ ní. Ajá tó ti rí ní yeye tó ń jùrò. Odò tó ń rí ní tó ń gbó mọ́ ní. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Oh, oh, kí ló dé? Yeah. Kí ló dé? Yeah, kí ló dé? Kí ló dé? Oh, kí ló dé? Yeah. Ó Ṣàlóhun torí lọ́bẹ̀ tó fi wá rọwọ́. Bó ti rí ni ó wí, bó ti rí ni ó sọ. Má fi kan pé méjì, má fòlòlò fọ́hùn. Yeah. Ọ̀rọ̀ ni kò sọ sóde, torí pé ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ́ bẹ́ẹ̀ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Ọmọ mi wí o, kí ló dé, kí ló dé, kí ló dé tó mi tẹ̀jẹ̀ sílẹ̀ kiri yé? Bídí pàtàkì kan kò sí, obìnrin kì í jẹ́ kúmọ́lú. Yé, bó ti rí ni ó sá, bó ti rí ni ó wí, bó ti rí ni ó sá o, ọmọ mi. Ṣohun rere, ṣohun rere, ṣohun rere, ṣohun rere, ṣohun rere o o o, ìwà ọmọ mi.
Banji, you mean you were going through all of this and you didn't say anything to me? I'm so sorry.
I tried to kill my own brother.
Hey.
Mi ò ní feelings fóbìnrin. What am I?
See, it's not your fault. It's not your fault. Don't blame yourself. First, we need to report Kemi to the authorities. Ṣùgbọ́n.
I'm a monster. Kí ni ìyàtọ̀ èmi àti Kẹ́mi ń sìn? What's the difference between myself and Kemi?
Don't say that. Asobe, it's not your fault. You know it's not your fault. First, we need to report Kemi. Ṣùgbọ́n. All right. All right. Stop, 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 stop. Sorry. Ṣì ń ké ni. Stop crying. It's all right. Oh, okay. Ṣùgbọ́n.
Yes, sir. You called to see us.
Yes. I don't know if this will help your investigation. I got a report about one of our students trying to kill another with the same style.
Wow. Please, can we get the name of the student, please?
Yes, I already have it here.
Thank you very much.
Yeah.
Thank you.
Sure.
Wow.
All right, sir.
Okay, better.
We'll get back to you when we conduct a further investigation.
Okay, there's no problem, no problem.
All right.
Thank you, thank you.
Thank you.
Okay. Okay. Sure, sure.
Kẹ́mi ọkọ mi, mo rí ẹ pé o wà relax gan-an. O ò tiẹ̀ ṣe bí ẹni tó fẹ́ lọ sí school or anything, and it's very much unlike you. Ṣé ò sí?
But mummy, ẹ̀yin lè máa ń sọ pé ara mi ò balẹ̀, mo kì í fara balẹ̀, kí n máa relax. Now, I'm doing that. Ẹ tún complain pé ẹ fẹ́ gùn.
Ẹ̀hẹ́. Ibi tí mò ń lọ gan-an nìyẹn. Èèyàn ṣáà kì í lẹ́ni kó má mọ̀ wá ẹ̀. Kẹ́mọ́, I am your mother, èmi mo bí ẹ. Mo sì mọ̀ ẹ́ dáadáa. Ah, Kẹ́mi. Kẹ́mi here, Kẹ́mi there, Kẹ́mi lọ́hùn, Kẹ́mi ń bí. Kẹ́mi, ìwọ tó jẹ́ parẹ́ ò balẹ̀ one bit. Ìwọ tó jẹ́ pé hardly gan ló fi máa ń yọjú sí wa anytime tẹ́ bá wà on break. À ń bọ̀sibọ́sí now tó jẹ́ pé ẹ̀ tiẹ̀ sí on break, the school is still in session. Òun la wá rí ẹ tó rọra farabalẹ̀ bí ẹni tí ò fẹ́ padà lọ sí school mọ́. Kí ló dé? Ṣé ò sí? Kẹ́mi.
Excuse me, ẹ jẹ́ kí n take call ẹ. Ọ̀rẹ́. Oh, okay. Cheers, what? Oh, mommy don't patronize me.
Ah.
Okay, I'll see to that.
Ọ̀rọ̀ mi ò lé sí nìyẹn o.
Ẹ gbọ́, Kẹ́mi.
Ọmọ mi wí o.
Kò burú.
Kí ló dé, kí ló dé, kí ló dé tó mi tẹ̀jẹ̀ sílẹ̀ kiri yé? Bídí pàtàkì kan kò sí, obìnrin kì í jẹ́ kúmọ́lú. Yé bó ti rí ni ó sá, bó ti rí ni ó wí.
Just a minute. Hold on, please. Please come in. My goodness. My goodness. Ọba. Obakeye, is this not you?
Sorry, I don't know.
Hey, ẹ gbà mí, ẹ gbà mí o, ọmọ kì í pẹ́ dàgbà o. Obakeye, you mean you can't recognize me? Your childhood friend's mother, Auntie Funke. Obakeye, is this you? By the way, what are you doing? Okay, hold on. Kemi! Kemi! Hey, surprise, surprise! You won't believe it. Come and see who is here. Obakeye, look at your friend. What?
Madam.
What is going on here?
Madam, calm down. Madam, as you're quite aware, I am Obakeye. Detective Obakeye. And that is my partner. I believe that Kemi knows the reason why she's been arrested.
Gbọ́ Kẹ́mi, kí ló dé, kí ló ṣe? Kí ló dé tí wọ́n kó owó mámú gàrí sí lọ́wọ́?
Take her away.
Kẹ́mi, Kẹ́mi, wait, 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 wait. Ń gbọ́, kí ló ṣẹlẹ̀, Kẹ́mi? Bá mi sọ̀rọ̀, kí ló dé?
Please move, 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 move.
Ẹ gbà mí.
Take her away.
Ah, Obakeye, no, Obakeye, you can't. Obakeye, you can't do this. No, hold on, hold on. Your childhood friend.
I'm sorry, madam. I'm sorry.
Okay, where are you taking her? Where are you taking her?
I'm taking her to Alagbon State CID.
Alagbon State CID.
You can come to the station if you want to.
Obakeye, Obakeye, what? Kemi, just hold on. Nothing is going to happen. What? Mo ń bọ̀.
Eh? Báwo la ṣe lè help ọmọ yìí? Everybody is just less concerned. Kò tiẹ̀ sẹ́ni tó béèrè the reason why she's behaving like that.
Madam, if care is not taken, pẹ̀lú gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí, àfàìmọ̀ kan máa send her away for a very long time.
Ah, ọmọ yẹn sick ni now. Kò kọ́ lè jí kó bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn kiri. Ó sick ni now.
Well, tá bá lè rí proof pé ó sick lóòótọ́, we might have a point. Then a lè fi prove innocence here. Then we might just have a way out for her. But for now, I doubt it.
Woman, did you kill all those people? Huh? Kí ni wọ́n ṣe fún ẹ? What did they do to you? How many men have you killed? Talk to me for goodness sake, I know you're not dumb!
Please, take it easy. Let me take it from here. Kemi, talk to me gẹ́gẹ́ bí obìnrin. Kí ni wọ́n ṣe fún ẹ? Your mother is out there crying, weeping seriously. Kí ló ṣẹlẹ̀ gangan? What went wrong?
I swear to you by what I hold most sacred, and I would make sure that you rot in jail and you never come out from there, so you won't be able to hurt anybody anymore.
Okay. Oh, no, mo ti lè délé time yẹn. Wo, sorry, tí n bá kúrò school nsìn, yeah, I'll be leaving by 5. Tí n bá kúrò sí, I have about four different places tí mo fẹ́ lọ. Kí n tó délé, ó máa fẹ́ tó past 9 or to 10. Ẹni tó máa bá mi mú Kẹ́mi lọlé gan ni mò ń dúró dè. Yes, pè mí.
Excuse me, auntie, I want to go and take Kemi to go and play.
Go.
Thank you, Mommy.
All right. Okay, o ṣé. Ah, oh, time ti fẹ́ pín bọ̀ lọ́mọ ẹ̀ wá.
Oh, you think you can victimize me too?
Kò lè work.
Kemi, now that he has gone, Kemi, can you talk to me? Kí ló ṣẹlẹ̀? Èmi nìkan mo lè help ẹ o. Kẹ́mi.
Hello, sir. My name is Olajuwon Thompson John. Yes, sir. I'm a representative of Memorial City Health and Rehab Center. Sir, I have a very important matter to discuss with you. Yes, sir. Yes, sir. Thank you, sir. Okay, sir. Okay.
Madam, mo mọ̀ pé ọ̀gá mi ti fún ẹ full access. But as the detective in charge of this case, all I'm giving you is 5 minutes to break her. And if you can't succeed, I'm sure you know what that means.
Thank you. Kẹ́mi, báwo ni? How you doing today? Oh, my bad. My name is Olajuwon Thompson John. I'm a representative of a rehabilitation center. I'm here to help you. Kẹ́mi, let me help you. Eh? Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn? Kí ló lè rántí? Please. Let me help you. I know you need me. Eh? I know you need me. I know. If you don't talk to me, nǹkan tó máa ṣẹlẹ̀, it might be irreversible. Please.
I hate men. I hate them. I hate men!
Calm down. Please. Please. Calm down. Please calm down.
Kemi, come. I want to play with you. Come. Kemi, I want you to remove your clothes. I'm going to remove my clothes soon.
Kíyèsí o, kíyèsí.
Kemi, I am so, so sorry.
Kíyèsí.
I am truly sorry.
Kíyèsí. Ẹ jẹ́ ká ti bí igi ìṣáná kíyèsí ògùn. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Ọ̀rọ̀ yìí bá ẹ wí, ó bá mi wí.
How could that boy do such? Eh?
Oh, God, oh. How can this happen to me? Who did I offend? Who did I offend? What kind of disgrace is this?
No, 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 calm down.
Ah, what did I do?
I know, just calm down, relax. Má sunkún mọ́ ṣùgbọ́n.
Ah, I will cry. Oh, no, who did I offend? What kind of wahala is this? Eh? Ah.
Anyway, still.
And I told you, oh, I told you, I warned you. I warned you when you started partying with this man. I warned you. This is your fault. This is your fault.
Whose fault? My fault?
Yes, it's your fault. I warned you. What is wrong with bathing my own son? I remember. I warned you. Now he thinks it's okay to be with his fellow man.
Oh, now you want to put the blame on me? Have you ever been responsible as a mother? Have you? You've been abdicating from your responsibility since when they were little. Listen, as a father, I never knew that I got to misunderstood my love and affection for them. But you as a mother, you failed.
Listen, let me tell you this. Ọmọ tó bá da ní ti bàbá, èyí tó bá da ti ìyá ẹ ni. Wàhálà ẹ nìyẹn.
You're a disgrace, this man. When you were battling with that kid, am I the one battling with the child? Was I battling with the child? God, have mercy on me. What kind of problem is this? Ah, this man has disgraced me.
We live in a crazy world. Forest is becoming a playing field where everything is becoming so strange. Ooh, ooh, we live in a crazy world. Forest is becoming a playing field where everything is becoming so strange. Oh, oh, can someone tell me what is becoming of life? Oh, oh, eh, eh, oh, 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 oh. Can someone tell me what is becoming of life? Speechless. Ayé ń dògbò. Speechless. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àlòpọ̀n. Ayé ń dògbò. Ọjọ́ rẹ̀ bí àná. Ṣùgbọ́n ẹ̀dá kan ò fura.
Ẹ ǹlẹ́, kúṣẹ́ kúlé o. Bó o ní? Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Wo owó tẹ pa ńkọ́?
Ah, a ti tajà látàárọ̀.
Ẹ́?
Kò sọ́jà mà.
Èló lẹ pa?
A ti tajà kankan.
Ẹ́? Ah, o ti ń kó rédèrèdè bá mi. Ò ní wá bímọ. Ìwọ láti jọ́ tí mo ti ah! Ṣé kìí sọ tálájò ò ní pẹ́ dé?
Mo wá rajà ni.
Wọn ò wá rajà. O ò sì lè gbé kiri lọ. Kí tó dé, o ò lè gbé. Òpònú lẹ́yìn méjèèjì. Kí ló ṣe wọ̀nà? Ó rí pé ògẹ́ẹ̀tì ara ẹ̀ mọ́. Ooo, kí ni wọ́n ṣe sọ́rọ̀ ẹ̀yàn ọmọ yìí wọ́n lọ́wọ́? Ẹ gbà mí. Ah! Ah, àwọn ọmọ wo ni mo fi sídìí ọjà yìí? Ah, tèmi mà bá mi o. Kí ló yẹ kí n ṣe fún wọn náà? Tí wọn ò bá tiẹ̀ wá gbọ́. Àǹtí ọ̀rọ̀bọ̀, ẹ bọ́ bí. Kí ló dé tẹ̀yìn ò tún pawó? Kí ló ṣe gangan náà? Kí ni problem ẹ̀? Ó dáa. Ah, jẹ́ n sáré léyìí táwọn ọmọ yìí máa. Ta ló pẹ́ mọ́mì?
Èmi ni mà.
Ṣó fẹ́ fún mi lówó ni?
Ẹ mà.
Kí ló wá fẹ́ sọ kó sọ fún mi?
Mo fẹ́ sọ̀kọ̀ fún yín.
Ẹ Kẹ́mi, Kẹ́mi.
Sáà.
Hey. Kí ni wàhálà yìí? Ẹ gbà mí, mo ṣe ń dé ni o. Ó dẹ̀ fi àwọn ọmọ yìí sílẹ̀ látàárọ̀. Ẹ́ ṣégbà tẹ́mi. Kí ni ó yá, lé ata yẹn fún mi.
Listen to me very well. Okay, now come on. I hear come on, you are calling mommy, mommy, mommy. What do you want to tell mommy? You want to tell mommy?
No.
Now let me tell you something. Mommy that you are calling mommy is my wife. Come on, if anything you tell mommy, mommy will not believe you. Mommy will believe me because I am a mommy husband. Come on, come on. Now let me tell you, anytime you tell the mommy anything, you know, I be Malam, I be Hausa. Come on, Hausa, I get them plenty, plenty knife. Long, long knife like this. I will cut your neck. Come on, I will now give you medicine. You know, Hausa, we have medicine. You will drink medicine, your neck will not be swallowed. I will be like this. Poor. I will now cut your neck. If you tell mommy. You will tell mommy?
No.
You will tell mommy?
No.
You tell mommy anything, I will give you medicine. Your neck will just swell like this.
Without abuse. No matter how alone you may be, no matter how alone you may be.